Sí èmi náà ni Kóìkì tí mò ń polongo Yorùbá Nation ní gbogbo ibi tá a bá wà. Ìwọ náà máa wo ìtàn sọ fún wa pé sórí University of West London, torí wọn, right, the Career University, and many of our ọmọ Yorùbá àfi wá kàwé ní United Kingdom, nígbà tó jẹ́ pé a lè replicate gbogbo ohun tí a fi wá kà níbí báyìí, ká replicate ẹ̀ ní ibi tá à ń pè ní ilẹ̀ Yorùbá, kí ìwọ náà lè jàǹfààní pé o ní láti wá máa fi foreign exchange láti wá kàwé l'abroad. Tó bá jẹ́ pé gbogbo yunifásitì wa ó wà up to date gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa, a ní láti wá ṣe masters nílùú yìí tá a máa wá jókòó tá a padà lọ́lé mọ́, àbí ká wá ṣe degree, àbí àwa tá a kọ̀ jápa tá a wá ṣiṣẹ́ ní healthcare sector, nítorí pé kí ni the demand for working in the healthcare sector, òun gangan ni wọ́n need nílùú yìí. That's the reason why tó yẹ pé tó bá ní ká wá ṣiṣẹ́ nílùú yìí, wọ́n restricted to certain area, yàtọ̀ sí ìwọ tó bá kọ̀ ní the right to live in the country. Time now has come for us to exit so that we can have our own independent Yoruba country. Yoruba nation, no going back. Yoruba nation now, now, now.